Ọ̀rọ̀ wọn wá sọ ọ̀rọ̀, ó di ọ̀rọ̀ àsọpatì, ká kàn sọ díẹ̀, ká fi síbì kan. Odidi ọba ìlú, ẹ wá ládé orí yín ò ní fọ́ yín lórí. Immediately he was called that they've given birth. Immediately he was called that they've given birth. Immediately he passed the information to his boys, make dem go bring am. Na she come dey tell am say no, she no fit go anywhere today. Ah, a ṣẹ̀ bímọ lénìí ni, ẹ jẹ́ kó dọ̀túnla, I go rest. And besides, Mohbad is around. Before Mama Wunmi come go talk to Mohbad, call Mohbad say they get their traditional stuffs wey dem dey do third day wey any of their pikin give birth. Dem go carry Wunmi go do am. Him go follow Wunmi, make Mohbad no worry. Na him dey come go. Dem go do am. The boy come belongs to Oriade. When we get to where Wunmi gave birth, they testify to the fact that yes, wọ́n kúrò ní ọjọ́ kẹta náà, wọ́n dẹ̀ padà dé. They came back. Is it the second day or that same day? No, they came back that same day, but in the evening. Baba Abore, I no go talk of Abore now. I go first go see am. I don get details of Abore. Me, I go go see Abore one on one. When I don go see Abore one on one, we go reason, then we move from there. Love by faith, I sight you, I love you. Na me go allow queen, queen go drag you. Arifa, please shift. You wan see the face very well? Okay, maybe you wan even capture the picture. No worry, Comfy, I go send am give you. If you need am, I go send am give you, no worry. I go send the picture give you. When they come do the DNA traditionally, they discover say yes, this boy belongs to Oba. What is the part of Oba? What is the connection between that day and the last day of Mo, which is Sunday stroke Monday? What are the promises wey Wunmi later get concerning the fact that she gave birth to male Aremo? What are the entitlements wey even the present king, the present queens in the palace, Queen Hadiza and the other queen, Queen Sekinat and Queen Hadiza, wey dem never even know? And dem dey palace dey feel say as e dey be, and dem no know say many of their rights don dey go to Wunmi stylishly. Dem no know. Dem no know say many of their rights is stylishly going to Wunmi. Kábíyèsí dey Abuja, dey go Abuja, dey come Lagos. Dey Abuja, wetin e go do? Secret meetings here, secret meetings there. People come dey like, ah ah, what is the reason why this case is taking extremely long? Why are the police not going through the right route? Why are they not doing the right thing? How they wan take do am? How they wan take do am? When the likes of Elegushi dey do all this rubbish. Odidi kábíyèsí ìlú wọn fi ń jọba ẹ̀ ń wà wúre. Ojoojúmọ́ mo ti ń sọ fún yín, ìran ńlá ní tójú ìyá ẹ̀ kó o, ìran kan ní tójú ìyá rẹ̀ wẹ̀wù ẹ̀jẹ̀. Àwọn àgbà ní ìbànújẹ́ tó tóbi ní kí mọ̀jẹ̀sín tójú òbí rọ̀run alákejì. Bẹ́ẹ̀ ṣe wá fún bàbá Mohbad ní ìbànújẹ́ ayérayé, tó jẹ́ pé ògo ògo ọmọ nínú àwọn ológo ọmọ tó bí, ògo tó kọ́kọ́ tàn tó yẹ kó fẹ̀yìntì kó máa jẹun ẹ̀, ẹ dẹ̀ jẹ́ kí ògo náà yẹn wọ mi níṣojú ẹ̀. Kábíyèsí, bẹ́ẹ̀ ni gbogbo ògùn náà tí yín náà ṣe máa wọ mí níṣojú yín tẹ́ ẹ̀ bá lọ́wọ́ mi kú mú òlòkun. Tẹ́ ẹ bá ti lọ́wọ́ nínú ikú Mohbad, kábíyèsí, àhàhà, àhàhà, tẹ́ ẹ bá ti lọ́wọ́ bí ikú Mohbad, kábíyèsí, ìran bí ilá ṣe ti rí tó kó, tí kan ti rí tó wẹ̀wù ẹ̀jẹ̀, ẹ̀bìtì ti rí ó peku, Ìwọ̀ ló ti rí ló pẹja. Gbogbo èso tó bá jáde lára yóò mọ tiri pàdé ikú òjijì ni. Èso tó bá ti ń jáde lára yín wọ́n mọ tiri pàdé ikú òjijì. Tẹ́ ẹ̀ bá ti wá mọ̀ nípa rẹ̀ o, kí ló dé? Orí adé ó gbè yín. Báwọn baba ńlá baba yín wọ́n ṣe, wọ́n ṣe láṣeyè. Ẹ̀yin náà sì lẹ fẹ́ ṣe, ẹ fẹ́ ṣe yè. Ṣùgbọ́n ẹ rántí àwọn tẹ́ ẹ ti pàdílé wọn lẹ́kún ayérayé. Ẹ rántí àwọn tẹ́ ẹ ti pa ìdílé wọn lẹ́kún ayérayé. Ṣẹ wá rò pé ẹkún á tán lọ́dẹ̀dẹ̀ tiyín náà ní kábíyèsí? Ẹkún ò ní tán nílé tiyín náà. Bọ́sẹ̀ ìtura bá ń gbẹ́bọ́ lọ sóde ọ̀run, ariwo ẹkún aṣọ, òkìkí akọ yìí. Kábíyèsí, ọ̀sán gan ni kú pakún. Ọ̀sán gan làwọn ọmọ tí yín náà mọ fò mọ́lẹ̀, tí wọ́n mọ fò sánlẹ̀, tí wọ́n mọ kú. Ọ̀sán gan báyìí láà polówó ègùn mọ̀. Ọ̀sán gan làwọn ọmọ tí yín náà mọ fò sánlẹ̀, tí wọ́n mọ kú. Àgbẹ̀ tó kó wálé wá túfọ̀ ọkọ rẹ̀ ni. Wọ́n mọ tàjò wálé wá túfọ̀ àwọn ọmọ tí yín náà fún yín. Ṣé ti gbà pé sùúrù sùúrù báyìí là sọ̀rọ̀ èsúrú, bárabàrà là sọ̀rọ̀ bàrà? Ebè tí kúlúsọ bá ti kọ láàárọ̀ báyìí, tó bá ti dọjọ́ alẹ́ rẹ̀, yóò túká ni. Gbogbo tẹ́yìn náà bá wá fọwọ́ tẹ́ fàárọ̀ ọjọ́ yín kó jọ, ọjọ́ alẹ́ ni yóò túká. Ẹ lálẹ́ ni ẹ̀ ní lálẹ́. Mo ti kọ́kọ́ bá yín fọ́ bí ẹnà láwọn ìgbà kan tí màá máa bẹ̀ yín. Ọ̀rọ̀ yín ò gbẹ̀bẹ̀. Àdúrà tọ́rọ̀ yín gbà ni mò ń ṣe fún yín, kábíyèsí, tó láì ṣépè forí adé. A máa ń ṣàdúrà forí adé ni. Mo súnmọ́ báwọn ẹgbẹ̀je, mo jìnnà sọ báwọn ẹgbẹ̀fà. Arọ́bafín lọ́ba pa èmi ò rórí adé fín o, ìbáyín o kábíyèsí. Kẹ́ ẹ pẹ́ bí olúyẹyẹ ń tuyẹ́, kẹ́ ẹ pẹ́ bí olúyẹyẹ ń tuyẹ̀, kẹ́ ẹ pẹ́ bí olú ògbó tó fọmọ owó sóńdè tó jẹ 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 bí abẹ́rẹ́. Kọjọ́ yín lè bá a pẹ́ nú ẹ̀wọ̀n, torí ẹ̀ ń pa gúnugún òní kádùn, ẹ̀ ń pàkàlà òní kóṣù. Kábíyèsí, ẹ̀ lè pélé kẹ́ ẹ mú jẹ. Ẹ̀ ní pa kẹ́ ẹ mú jẹ lálá láíláí, ẹ̀ ní pa kẹ́ ẹ mú jẹ, ó ti bọ́. For the fact that you as a king, you feel so comfortable to throw a whole family into a nightmare. Mohbad's family have been thrown into nightmares because Mohbad said, "Ó dojú àlá ká tó ríra wa." Before they go see Mohbad now, na for dream. I tell you, na for dream. Before they go see Mohbad, na for dream. And for those seeing Mohbad kuma, na dream dem dey see am. They all know say na dream dem dey see am. Ọ̀sán gan wọ́n dẹ̀ sọ Mohbad di ewúrẹ́ jẹléjẹlé. Wọ́n sọ di àgùntàn jẹmọjẹmọ. Wọ́n wá sọ di aláàmù tí jẹ lẹ́bàá ògiri. Ó tún di tẹ́ni bá ń jọ ni. Ó di téèyàn bá tún jọyàn. If dem go talk now, dem go say, "Omo, see how this one resemble Mohbad." Dem no fit talk say, "See Mohbad." No, no, e don go. That one don pass. Dem go only say, "See how e resemble Mohbad." And they felt they can do that and feel more comfortable. This is the issue that is popping up now between Wunmi and Darosha. Wunmi is very, very much confused. How is Arifa getting all this information? Darosha ló ń sọ fún mi o, Wunmi, make I tell you. Na Darosha dey tell me everything wey dey happen to you, Wunmi. Nothing dey happen inside that house wey Darosha no dey talk o. Na Darosha dey come out come tell us. Darosha dey talk to us. Darosha dey tell us everything as e dey be under your roof. Na Darosha let us know say you no comot for Lekki, you dey inside Lekki, you dey Mohbad house. Na you dey tell people say make dem no allow anybody see you. Na Darosha let us know say if dem reach your house, dem knock gate, police go search everybody, collect everybody phone, keep for gate before dem go inside. Na Darosha dey tell bloggers everywhere say Wunmi is directly involved in Mohbad issue. Na Darosha still tell us, Wunmi, how you and people wey disguise like police take go disconnect the DVR, comot the main camera wey dey some places, put another new camera there.
Darosha dey open your yansh come outside, so no gree for Darosha. Remember 2024, no gree for anybody, no gree for Darosha. Wunmi, no gree. Àárín yín ò ní tò, ọkàn yín ò ní balẹ̀, ẹ ní ṣoríire. Could you believe that these people, Darosha, Wunmi and co, dey team up with some set of people, maybe they are real police or not, but police in disguise? The third day after they bury Mohbad, the third day when the protest was kind of, not that serious, but trying to come up, when the protest was trying to come up, the third day, according to information, the third day, Darosha, Wunmi and some set of people disguising to be police went to Mohbad house to disconnect the CCTV and reconnect some. That is why they have to take away the DVR. But look how foolish they are. Imagine how daft they are. Is that the next step to take? Wọ́n ní orí bíbẹ́ òun kọ́ ni oògùn orí fífọ́. Orí bíbẹ́ òun kọ́ lóògùn orí fífọ́. When you dey get headache, shey the solution na make dem cut the head comot? No. Una think say as una go disconnect CCTV, una think say na im be the next step? That's not the next step, man. Because they know that the company Mariani, because they know that the software
Àdàbà Online TV. Òkè láwa téńté. Mo ti mọ ilé iṣẹ́ kan tó gbà tó gbayì. Mo ti mọ ilé iṣẹ́ kan tó lámìlaka. Mo sì mọ ilé iṣẹ́ kan tó lóhùn sáfẹ́fẹ́. Àdàbà TV ní bàbá. Ká polówó ọjà kájé wọgbá. Àdàbà TV ní bàbá. Ìròyìn ajá balẹ̀ lóní jàǹtìrẹrẹ. Àdàbà TV ní bàbá. Gbogbo ètò wa ló make sense dákú pátápátá. Àdàbà TV ní bàbá. Àdàbà ọ̀nà ní à ń sùn gbẹ́. Iná ń jó, ẹyẹlé gbéra ńlẹ̀. Àdàbà Online TV, òkè láwà téńté.